Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Family nǹkan sà?
Adúpẹ́.
Ẹ sà. Àwa ni láti.
Ẹ kó orí burúkú dànù. Mo ń dúró de section yín ọ̀pọ̀. Yìí ní most time fún yín. Ẹ̀yin ni kíni? Ẹ̀yin ni ẹgbẹ́ alájọ tẹ́ ẹ̀ jẹ́ kí ìyàwó mi gbọ́dọ̀ sí mi lẹ́nu mọ́. Ẹ́ ẹ̀yin ni ẹgbẹ́ olórí burúkú tẹ́ ẹ̀ ń ṣe káàkiri tẹ́ ẹ̀ jẹ́ kí ìyàwó mi gbọ́dọ̀ sí mi lẹ́nu mọ́. Ta ló ti má rí inú ẹ̀ méjèèjì?
Èmi ti marry, mo dẹ̀ ti bímọ méjì.
Ẹ̀yin náà ti wà ní ọkọ. Ẹ̀yin ẹni ẹ̀kọ́ ẹ̀wà.
Sà, ẹ ní sùúrù, ẹ wá.
Ẹ jáwèrè. Ẹ̀yin ẹ wà ní ọkọ. Ẹ jẹ́ kí ìyàwó mi ò nílé ọkọ.
Sà, ẹ wá, ẹ wá sà, àbá tìjà wá.
Kí lè wá bá wa?
Àbá tí ẹni sùúrù, ẹni sùúrù sà, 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 ẹni
Ìta! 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 Ẹ jáwèrè sá! Ẹ jáwèrè sá! Ìyàwó mi ní àwọn kan jẹ gbèsè ní ẹgbẹ́ wọn wọlé. Ó jẹ gbèsè, ó jẹ gbèsè láàrin yín, ó ti sá lọ, kò ní ilé ọkọ gbé. Mi ò lè lókètì ìyàwó mi mọ́, kí ló dé sóò nìkan ní ọkọ jẹ gbèsè ni? Sí ìyàwó mi nìkan ní ọkọ jẹ gbèsè ni? Fọyọ́ yín fi mọ́sẹ̀ tá ẹ̀ bá mọ̀. Ìlú ìkankan jẹ Ṣáínà lówó. Àdúrà tí mò ń gbà ní pé kí Ṣáínà tiẹ̀ kọjú ìjà sí wa. Kọ́kọ́ gbogbo àwọn tí ò ní kára àwọn nínú ìlú wa yìí, kọ́ lọ sọ wọ́n di walkie talkie. Káwọn sọ̀rí kìí sí ra wọn lọ Òṣogbo. Kọ́ lọ mọ̀ fi wọ́n ṣe ẹ̀lú ẹ̀lú báyọ̀ wí ayù, ẹ̀lú ẹ̀lú báyọ̀ wí ayù, kí ló dé gan-an? Ìyàwó mi tí mi ò rí mọ́ orí ń bọ́ mi. Ìyàwó mi ní bọ́ mi. Ẹ wá torí kò jẹ́ yín lọ. Ó lọ gbẹ.